نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، إن مما حرص عليه نبينا محمد صلى الله عليه وسلم وسعى له سعيا حثيثا إيجاد المحبة والألفة في المجتمعات الإنسانية كلها، وفي المجتمعات المسلمة بصفة خاصة. ولهذا بدأ النبي صلى الله عليه وسلم بعد هجرته إلى المدينة المنورة، بدأ بالمؤاخاة بين المهاجرين والأنصار، وأمر المسلمين بالتعاون فيما بينهم على البر والتقوى، وأمر بعضهم بإعانة البعض فيما يلم به من أمور الدنيا. النبي صلى الله عليه وسلم كذلك أمر بالمحافظة على الحقوق، الحقوق بين الزوجين، حقوق الجيران، الحقوق بين الراعي والرعية، ونهى عن كل ما يضاد ذلك من الأمور، فنهى عن النميمة، ونهى عن الغش، ونهى عن التجسس والتحسس والتحاسد والتباغض والتدابر. كل ذلك من أجل أن يسود السلام والوئام في المجتمعات. ألا واعلموا أن مما له تأثيرا كبيرا في هذا الجانب حسن الظن وسوء الظن بالآخرين. ولذلك قال الله عز وجل محذرا لعباده: يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعد الظن إثم. ويقول المصطفى صلى الله عليه وسلم في حديث صحيح: إياكم والظن فإن الظن أكذب الحديث. Adúpẹ́ f'Olúwa Ọba wa, atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ àtorí ajẹ́jẹ́tán rẹ̀ kó máa bá ọ̀gá wa Annabuwa Muhammad sallallahu alaihi wasallam, kó kárí gbogbo àwọn ará ilé annabi, àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé lànà annabi náà tí ó fi dìjọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sá kàwà náà kúnnú wọn. Àmín. Ẹ̀yin arúsìn Ọlọ́run, nínú tí ọ̀gá wa annabuwa Muhammad sallallahu alaihi wasallam tó ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́sàn àtòru, tó gbà wá yànjú rẹ̀, tó ṣe wá lójú kòkòrò ẹ̀, òun ni gbogbo tí ó mú ìfẹ́, ìgbọ́ra ẹni yé, ìmọ̀ róréróré ní tí ó fi máa wà láwùjọ gbogbo bí a bá ń gbé. Àtẹni ó jọmọ ìlú, àtẹni ó jérò, àtọmọ kékeré, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, gbogbo ọ̀nà l'Annabuwa Muhammad sallallahu alaihi wasallam ló fi ṣiṣẹ́ lórí pé bó ní fẹ́, bó ní bá gbé pọ̀ rọrùn, ìróréróré ní bó ní ó ṣe máa ṣẹlẹ̀ láwùjọ wa. Òun lọ́jọ́ jẹ́ pé bàbá wọnú ta Annabuwa Muhammad sallallahu alaihi wasallam, ńjọ́ tá Annabi gbéra láti ìlú Maka tó lọ Madina gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, èyí tá ń pè ní hijira. Ara àkọ́kọ́ sẹ́ta Annabi kọ́kọ́ sí sallallahu alaihi wasallam, òun ni almuwakhatu bayna almuhajirin wal ansar. Òun là Annabi sọ ará Maka kọ̀ọ̀kan pẹ̀lú ará Madina kọ̀ọ̀kan tí wọ́n mara wọn rí. Annabi ní látòní lọ sallallahu alaihi wasallam, ẹ máa gbé bí ọmọ ìyá kan, ọmọ bàbá kan náà. Èyí ò nìkan kọ́. Annabi pa wá láṣẹ, ó pa àwọn mùsùlùmí àkọ́kọ́ láṣẹ, ó pa wá náà láṣẹ rẹ̀ ká máa ran ara wa lọ́wọ́. Gbogbo ọ̀nà téèyàn bá fi pẹ̀lú ọmọ làkejì rẹ̀ lórí dáadáa, Gbogbo ẹ̀ l'Ànábì ṣe wá lójú kòkòrò rẹ̀. Inú hadith annabuwa Muhammad sallallahu alaihi wasallam, annabi ni wallahu fi auni al-abdi ma dama al-abdu fi auni akhi. Gbogbo ìgbà tẹ́rù kan bá ti ń bẹ ń bí pé bí tọmọ ẹ̀yà rí ó ti dá, bí tí ó ti rọrùn, òun ní mójútó, Ọlọ́run bẹ ń bí tí ó ti mójútó ọ̀rọ̀ tiẹ̀ náà, Ọlọ́run ò ní dáun náà dára rẹ̀. Aranta annabuwa Muhammad sallallahu alaihi wasallam tún ṣe láti lè jẹ́ kí pìlẹ̀ yóò rinlẹ̀, kífẹ́ kálàáfíà kó máa jọba ní gbogbo àwùjọ wa. Gbogbo ń tí ó bá tako àwọn tá a kàkalẹ̀ yìí, àbí tí ó máa wó bá bá mọ́, gbogbo ẹ̀ l'Ànábì kọ̀ fún wa o, sallallahu alaihi wasallam. Inú tá Ànábì rí pó lè wórú nǹkan báyìí, òun ni annamima, ìmá sòfófó, ìmá gbọ́rọ̀ lámàyín wá wí fún làkásẹ́gbè. Kọ́dà Ànábì lẹ́ni tí ń bá ń ṣe báyìí, ó lè ṣokùnfà àti ó lè ṣe díwà àti wàlìjánà rẹ̀, ọlọ́mọsí wa lólófófó. Ara ń tá Ànábì kọ̀ fún wa látàrí ń tá wí yìí pé gbogbo tí ó mú fẹ́ jọba láwùjọ l'Ànábì wa kọ́ wa o. Gbogbo tí ó sì jẹ́ kí ìfẹ́ ó máa dínkù àbí kó má sí mọ́, gbogbo ẹ̀ l'Ànábì wa kọ̀ fẹ́mi àti wọ́. Òun ló jẹ́ pé nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ẹ jìnnà sí máa fi mú fínlẹ̀, ẹ jìnnà sí máa wádìí ara yín, ẹ jìnnà sí máa ṣe kèéta ara yín, ẹ jìnnà sí máa bínú ara yín, kọ́dà ẹ jìnnà sí máa yàdì láàrin ara yín. Gbogbo eléyìí l'Ànábì kì wá ń lọ rẹ̀ sallallahu alaihi wasallam. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ń bẹ tó ṣe pé òun gan ni kọ́kọ́rọ́ bá a bá fẹ́ ti tẹ̀m̀bẹ̀lẹ̀kún, tá a fẹ́ ti ọ̀tẹ̀, tá a fẹ́ ti àìfẹ́ràn ara wa láwùjọ mùsùlùmí? Nǹkan yọ kan yìí, òun làkórí kútúbà wa lónìí. Òun ni husnu dhanni wa su'u dhanni. Òun ni má gbèrò dáadáa sọ́mọlàkejì rẹ̀, ó sì má gbèrò bú sọ́mọlàkejì rẹ̀. Al-Qur'an al-Karim, nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba, Olúwa bá kìlọ̀ ìsámà dábàá, mo rò pé báyìí ni, a n tó ṣe ohun ìtumọ̀ rẹ̀ ní irú rìn tó rìn ohun àwa ní ń bá wí, ẹ̀rí bó ti sojú ńgbà tẹ́ kọjá ní. Olúwa ní ya ayyuhal ladhina amanu ijtanibu kathiran mina dhanni inna ba'da dhanni ithmun. Olúwa bá lọ́dọ̀wọ́ ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ jìnnà kétékété sí ká máa dábàá, ká máa rò ní tí ó dáni lójú. Olúwa ní nítorí bẹ́yẹn ọba mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ń rò, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ń fi ń sàkàwé tí ò rí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run Ọba o. Annabuwa Muhammad sallallahu alaihi wasallam, inú lọ́ta annabi kì fún wa nínú hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀, annabi náà wí fún wa pé iyyakum wadh-dhann, ọdọ̀wọ́ yín ẹjọ́ ọmọ níwọ̀n, mo rò ńgbò ti wí báyìí, ntọ́ gbà lérò ní, ńgbò ti rìn báyìí, ntọ́ fẹ́ ṣe ní, ńgbò ti sojú báyìí. Annabi ní ọdọ̀wọ́ yín, fa inna dhanna akdhabul hadith. Torí pọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ń rò ní ìrọ́lọpọ̀ mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́yàn ń rò, ọ̀pọ̀lọpọ̀ gbàlàwà náà padà rí pé a ọ̀tọ̀ ní bẹ́mi sì ti rò, àsọ́tọ̀ ní tí ń bẹ lẹ́mìí tiẹ̀. Ń bí èrò kèrò síra wa bára wa dé láwùjọ tá ń gbé lónìí. Ẹ wo kíní tẹlifóònù tá ń gbé lọ́wọ́ ni. Ọlọ́run ló mọ iye ìjà tó ti dálẹ̀ látàrí pé ṣé kò rí nọ́mbà mi ni. Bóyá tọ̀hún wọ́n sì fọ̀mátì fóònù rẹ̀, ó kọ̀ọ̀kan kan ò sí lórí fóònù mọ́. Bóyá fóònù rẹ̀ sọnù, ó ṣẹ̀ṣẹ̀ rà míì. Kọ́dẹ̀ lómi ọ sọ yọ́ padà sọ ń bí a bá ti ń parí ìjà pé ẹ sì máa wò ó, fóònù mi ò gbádùn, mo yọ síìmù kó ń bẹ́ẹ̀, fóònù ìyàwó mi mo fi síìmù bọ̀ ńgbà tó lóun ń pè mí yìí. Ọmọ ìyá mùsùlùmí sì ti ya oríṣiríṣi àwòrán, ẹ wá ń pè látàárọ̀ kò dá yín lóhùn bí tí máa ṣe nu. Ẹ dákun, jàmá mùsùlùmí, inú tí í jẹ́ kí ìfẹ́ ọ wà gẹ́gẹ́ bọ́lọ́run àtànẹ́bì ti pa wá láṣẹ rẹ̀, òun ni ká máa múra lọ́pọ̀lọpọ̀ pé ká máa lérò dáadáa sáwọn ọmọ ìyá wa mùsùlùmí, ká máa lérò oore sí gbogbo ẹni a bá ń bá gbé, gbogbo ẹni a bá ń bá lò. À ń jọ ń gbé láwùjọ ni, àjọ jẹ́ mọ̀lẹ́bí ni, ìṣẹ́pawápọ̀ ni, gbogbo ọ̀nà téèyàn bá fi ń lájọṣepọ̀ pẹ̀lú èèyàn, Dákun torí tọlọ́hun, ọ̀dọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí mùsùlùmí, máa gbèrò dáadáa sáwọn èèyàn. Èrò búburú jẹ́ ọmọ dínkù. Ọlọ́nkọ́ mọ́sà sí rọrùn fẹ́mi àtẹ̀yìn. Ẹ̀ wá rí ara tí ma wá fà lọ́pọ̀lọpọ̀ tẹ́yìn ó fi kúndùn kọ́sá máa gbèrò bú sọmọlá kejì rẹ̀. Alkùránì kìlọ̀ rẹ̀ fún wa inú Suratul Hujurat. Olúwa bá ní in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ọ̀pọ̀lọpọ̀ tí dá mo rò báyìí, Alkùránì jẹ́ ó yé wa pé látàrí mọ̀gbọ́ mọ̀gbọ́ ni. Ẹnìkan wá wí nǹkan kan fún ọ̀pọ̀ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, wọ́n ṣe báyìí, wọ́n wí báyìí, wọ́n rìn báyìí, wọ́n wò yín báyìí ńgbàtẹ́ kẹ̀yìn sí wọn. Olúwa lè ṣe tí wọ́n náà wá áàkì lórí irú bẹ́ẹ̀. Fatabayyanu, Olúwa ní tí wọ́n ṣe ni pé wá ṣèwádìí. Ǹjẹ́ ńgbà tí mo pè é tí ò gbé fóònù mi yìí, kí ló ṣẹlẹ̀ tí ò jẹ́ ó gbé? Ọmọrú kò tọ́ wà. Ó rí mi kò kí mi, bóyá kò rí ọ. Ó sojú bákan sí mi, ọmọ tó bá jáde nínú ilé rẹ̀. Olúwa ní fatabayyanu, ọdọwọ́ yín o. Ìwádìí kẹ́ tó máa react lórí ń tẹ́ bá gbọ́, Olúwa lọ́dọwọ́ ẹ̀yin mùsùlùmí. Torí pé bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Àìṣe bẹ́ẹ̀, Olúwa ní ẹ wàá ṣe àwọn tí ẹ fẹ́ ṣẹ̀ pẹ̀lú àìmọ̀kan. An tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Lẹ́yìn eléyìn wá ń kọ́ Ọlọ́run ní tí gbẹ̀yìn rẹ̀, òun ní kẹ́ ma wá kábàámọ̀, ẹ ma wá búra yín pé à ìbá sì mọ̀, ìbá ti sọ báyìí, ìbá sì mọ̀, ìbá ti ṣe báyìí. Àmọ́ ogun rẹ̀ lákọ̀ọ́kọ́, òun lolúwa ti kọ́ èmi pẹ̀lú rẹ̀ ni. In ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ẹ̀ rárá tí máa fà á kéèyàn ọmọ máa gbèrò rẹ̀ sọ́mọlá kejì ẹ̀, àbí kọ́ máa rọ aburú pẹ̀lú ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, pàtàkì jùlọ tó bá jẹ́ mùsùlùmí. Òun ni kéèyàn ó kúndùn kọ́ máa dá sí gbogbo ọ̀rọ̀ àti ntọ́kàn àti ntí ọkàn. Òun là nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam ṣe kìlọ̀ fẹ́mi àti wọ́, min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Inú tó dáa tí mùsùlùmí ọmọnìyàn fi rẹwà, òun ni tí ó bá kan lọ́rọ̀ kó gbé tí kò mẹ́, ohun tí ó bá kan ní tí wọ́n ń sọ kó má bá wọn yà sí. Eléyìí ń bẹ nínú tí máa jẹ́ kọ́ kányàn kọ́ mọ́ sáwọn ọmọlàkejì yàn, tàbí ní máa ronú tí ó dá sí yàn. Ọ̀kan nínú àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam tá ń pè ní Abu Dujana radiyallahu anhu. Wọ́n láwọn lọ kí Abu Dujana ńgbà tó wà lórí àárẹ̀, àárẹ̀ tó lágbàá, kọ́dà àárẹ̀ tí èèyàn lè rò pé tọ́ kọ́mọ̀sẹ̀ parí ọlọ́jọ́ ní ń ṣe àfáà yìí. Fawajadtuhu wa wajhuhu yatahallal. Àwa bá Abu Dujana tóun tí bó ti rẹ̀ tó, àrípojú rẹ̀ tutù, ojú rẹ̀ òkòrò. Àwa ń bí pé ní adúrú bó ti rẹ̀ yín tó yìí, kí ní ń dùn yín nú tójú yín tó fi tutù báyìí? Faqala Abu Dujana radiyallahu ta'ala anhu, ma min shay'in awthaqu indi min a'mali ghayru shay'ayn, wa huwa annani la atakallamu fima la ya'nini wa kana qalbi lil muslimina salima. Abu Dujana lẹ́rin tó mọ́ mẹ́kàn mi balẹ̀, kọ́dà bọ́lọ̀ ń bá lélẹ̀ iná lòun ọba lọ alkiyama, tẹ́fìrí tó jù ń tutù tóun tí bóun ti ń rí nira rẹ̀ yìí, òun ni pé nínú gbogbo sẹ́ẹ̀mí tí máa ṣe, kò sí méjì tí mo fọkàn balẹ̀ lé lórí ju, kò sí nǹkan tí mo fọkàn balẹ̀ lé lórí ju méjì lọ mbẹ́. Wọ́n ní kí ni wà Abu Dujana? Abu Dujana lálàkọ́ àkọ́kọ́ ń bẹ̀ ni pé la atakallamu aw la atadakhalu fima la ya'nini, gbogbo tí ó bá kàn mí èmi ẹ̀ dá sí. Wa kana qalbi lil muslimina salima, èyí sì máa gbìyànjú gbogbo gbà ọkàn mi yìí kó mọ́ sí gbogbo mùsùlùmí tí ń bá ń bá lò. Ọlọ́mọsá sí rọrùn fẹ́mi àtẹ̀yìn. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala al-Mustafa wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin, amma ba'd. Adúpẹ́ f'Olúwa Ọba wa lẹ́ẹ̀kan sí, àtọrọ àlékún kẹ́ Ọlọ́run àti àánú àtórí ajẹ́jẹ́tán rẹ̀ kó máa bọ́gá wa, aṣíwájú wa, annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ àti gẹ̀ àtọ́là náà kó kárí gbogbo àwọn ará ilé annabi, ó fi dórí gbogbo àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé súnnà annabi náà tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà kúrò nínú àwọn àjọ olóríire ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, nínú táǹkìra wa ń lọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tọ́gá wa annabuwa Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ wa, òun ni ká dákun ẹ jẹ́ á gbìyànjú ká máa gbèrò dáadáa sọ́mọlàkejì wa. Gbogbo tí ó bá sì máa fa ká máa gbèrò aburú, ká dákun ká jìnà sí. Ogun rẹ̀ l'Al-Qur'ani ti sọ fún wa ní èyí tó bá rú wa lójú pé èéṣe tó ṣe báyìí, fatabayyanu, Olúwa ní ẹ béèrè, ẹ wádìí. Àwọn àlùfáà wọ́n ṣe wá láǹfààní pẹ̀lú wíwọnú Al-Qur'an al-Karim inú lànà annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Qalu ma hiya al-asbabu al-mu'ina ala husni adh-dhanni wa tajannubi su'i adh-dhann. Kí làwọn nǹkan tẹ́yàn lè máa ṣe tí ó fi tréní ara rẹ̀, tí ó fi rí bọ́lọ́wọ́n àtànẹ́bì ti fi á rí, tó ṣe pé ní gbogbo ìgbà gẹ́gẹ́ bá Abu Dujana ti wí, ọkàn rẹ̀ ọmọ mọ́ sáwọn ọmọ ìyá rẹ̀ ni. Àkọ́kọ́ nínú táwọn àlùfáà wí fún wa, wọ́n ní inzalu nafsi manzilatal khayr. Gbogbo ìgbà wọ́n ní ká máa gbìyànjú ká máa gbé ara wa àtẹlòmíì náà sípò dáadáa. Ìpìlẹ̀ lára mùsùlùmí lóore kìí ṣaburú. Kó tó ronú pé bọ́yá ń tó ṣe yí aburú lóró, kọ́kọ́ ro dáadáa rò. Bẹ́yàn bá gbìyànjú eléyìí, ọ̀pọ̀lọpọ̀ inú tí ó bá jẹ́ kí ó máa gbèrò aburú, èrò dáadáa ni ó máa wá gbà síyàn. Inú àwọn tọ́lọ́wọ́ bá ṣe léyìí fún àwọn àlfáà, Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, ọ̀kan náà àwọn ọmọ kéwú rẹ̀, ọmọ kéwú rẹ̀ àgbà Al-Imam Ibn al-Qayyim, òun ló ròyìn àfá àgbà Ibn Taymiyyah báyìí pé wadadtu anni li ashabi mithluhu li a'da'i. Wadadtu anni li ashabi mithluhu li a'da'i. Ibn al-Qayyim ní mo wo àlfáà mi Ibn Taymiyyah, níbi mo stọ́dí àníyàn dáadáa, èrò dáadáa, ìjìnà sí gbèrò aburú sọ́mọlàkejì. Ibn Qayyim ní kò bá wù mí bí Ibn Taymiyyah ti ṣe sáwọn ọ̀tá rẹ̀, kódà bẹ́ẹ̀ mi bá lè ṣe bẹ́ẹ̀ sáwọn ọ̀rẹ́ mi kò bá tó. Bí Ibn Taymiyyah ti ṣe sáwọn ọ̀tá rẹ̀, bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fáwọn ọ̀rẹ́ tèmi làkàfà. Ibn Qayyim ní kò bá tó. Nígbàtí èèyàn bá wá rí báyìí, sẹ́ni tí ń jọ́ta rẹ̀, tí ń gbèrò aburú sí, tó ń ro dáadáa sí, ká tó wá sọ àwọn tọ́jọ́ rẹ̀, àbáwọn àbátan, àbáwọn mọ̀lẹ́bí rẹ̀. Àkọ́kọ́ nù táwọn àlùfáà júwe fún wa nù ní pé inú tí ó ràn wá lọ́wọ́ ká fi lè jẹ́ lérò dáadáa sọmọlàkejì wa, ká má máa ro aburú, ká má máa túmọ̀ gbésẹ̀, ọ̀rọ̀, ìwojú, ìríni, bó ti kọjá, bó ti darí, ìtumọ̀ rẹ̀ ní inú tí ó ràn wá lọ́wọ́ lórí ẹnu. Ẹ̀rí nínú táwọn àlùfáà tún ṣàpèjúwe fún wa, wọ́n ní hamlul kalami ala husnil mahamil. Bá bá gbọ́rọ̀, kọ́dà bọ́rọ̀ wọn bá ń jọ bí ìgbà tí wọ́n bú wa, káwọ ọmọ tí ìpé wọ́n bú wa. Bọ́rọ̀ wọn bá ń jọ bí ìgbà tó ṣe pé ní wọ́n fẹ́ fi tàbùkù wa ní, àwọn àlùfáà ní ìwọ tírẹ̀nì ara rẹ̀ débi pé ó sì máa wò pé ní à kò gbọdọ̀ wí bẹ́ẹ̀, bóyá ń tọ́ fẹ́ wí ni. Hamlul kalami ala husnil mahamil. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ẹ dákun, ẹ jẹ́ á máa wábi tó dáa gbé sí, ní táwọn àlùfáà ń kì wá ń lọ rẹ̀ nu. Máa interpret ọ̀rọ̀ ọmọnìyàn sọ́nà tó dáa. Inú àwọn ọ̀nà táwọn àlùfáà tún júwe fún wa, iltimasul udhri lil akharin, ká sì máa wá excuses fáwọn èèyàn kọ́dà bí wọ́n bá ṣàṣìṣe. Òun lọ́jọ́ jẹ́ pé nínú àwọn aṣíwájú wa, Al-Imam Ibn Sirin rahimahullahu ta'ala, Ibn Sirin ní bí n bá rí àṣìṣe tẹ́nìkan bá ṣe àṣìṣe, bí wọn náà bá rẹ́ nìkan tó ṣàṣìṣe ọmọ pàṣìṣe ní faltamis lahu udhra, ìwọ ni ọmọ bá wá wá wí, kóhun tó wá wá wí, ìwọ ni ọkọ pé a bóyá wọn ò rí mi ni, a bóyá wọn ò gbọ́n tí mo wí ni, a bóyá fóònù wọn bàjẹ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́dà Al-Imam Ibn Sirin ní bọ́ bá wá ròǹjọ́ mi pé a irun tẹ́ni ìṣe yìí kò sí nǹkan mi aburú ló gbèrò, gbogbo ọ̀nà àwáwí ní rí fún yìí. Ibn Sirin ní tírénì ara rẹ̀ débi kó tó máa wí fún rẹ̀ pé ní la'alla li akhi udhra la a'lamu, tọ́ bóyá nǹkankan ló sì fà tẹ́mi ọ̀mà. Bọ́ bá gbìyànjú kọ́ wá excuse fún yàn tó rí mọ́, kọ́dà tó máa wá jẹ́yìn náà jẹ́ tó tó gbèrò aburú sí. Ibn Sirin ní wá kọ́ra rẹ̀ débi pọ́ ọmọ wí fún rẹ̀ pé bóyá nǹkankan ló fà tọ́lọ́run ò jẹ́ mi ọmọ. Inú táwọn àlùfáà tí wọ́n tún gbà wá yanjú rẹ̀ wípé bá a bá ń ṣe yóò já ní ma ronú dáadáa sọmọlàkejì wa, yóò sì gbé wa jìnà sí ma gbèrò Abú sáwọn ọmọlàkejì. Wọ́n ní istihdaru afati su'i dhann, sẹ́mọ̀ pé kéèyàn ọmọ ro aburú fún yàn nínú tí fa rẹ̀ sí yàn láà ní bẹ́yàn ọba mọ̀. Gbogbo ẹni tí ń bá ń bínú yàn, ẹni tí ń bínú yìí òun ọmọ sanra sí ni, òun ó sì máa rù, torí pé bànújẹ́ ọkàn gan ọba àrùn ni. Àwọn àlùfáà nínú téèyàn máa fi tírẹ́nì ara ẹ̀ tí ó fi máa gbèrò dáadáa, òun ni kó máa rántí kí laburú tó lè jáde sí ọlá látara máa lérò òbú. Ọ̀pọ̀lọpọ̀ ló dèrò hospital lónìí, orí ọ̀fọ́ ẹ̀sìn òdún, àmọ́ látàrí pé rònú sáà ní sáà, gbogbo ẹni ó bá dáa fún bó ló ti jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ ní sáà, gbogbo ẹni ó wò bó ló ti wò mí báhùn, gbogbo ẹni tí mo kí tí ó dáhùn dáadáa kí ló dé tí ó dáhùn, gbogbo eléyìí ló kó sọ́kàn rẹ̀ tí ò jẹ́ ó gbádùn. Àwọn àlùfáà ní inú tí máa mú yàn lérò dáadáa tí ó sì mú yàn jìnnà sí gbèrò aburú, òní kí wọn náà máa rán rẹ̀ létí pé kí ni gbàǹbì èrò bú. Kò sí ní téèyàn gbà ń bẹ̀ ju àárẹ̀ ọkàn tí máa dáárẹ̀ ara ń gbà mí lọ. Ọlọ́mọsà sọ wa ń bẹ̀. Lẹ́yìn náà àwọn àlùfáà wa ní ẹ̀rí gbogbo ń tà ń wí yìí, wọ́n nígbà tó dáa jù tẹ́yìn ó ti gbìn sára rẹ̀ ònígbà téèyàn bá wà ń kéke. Òní wọ́n fi lọ́dọ̀ọ́wọ́ wa ẹjẹ́ nínú tí a fi tírẹ́nì àwọn ọmọ wa, tanshi'atul atfal ala husni dhanni bil akharin. Ẹjẹ́ àwọn ọmọ wọn máa kẹ́kọ̀ọ́ ní láàrin ara wa nípa ọ̀rọ̀ tá a bá ń sọ lójú àwọn ọmọ sáwọn alábàágbé wa, kọ́dà nípa ọ̀rọ̀ tí bàbá bá ń sọ síyàwó rẹ̀ lójú àwọn ọmọ wọn àbí lẹ́yìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lónìí kọ́dà bọ́kọ rẹ̀ bá pé ó tó dé láti ibi iṣẹ́ ó ti ro mẹ́wàá. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí náà bíyàwó rẹ̀ bá ṣe nǹkan kan ó ti rògbà lórí ẹ̀, yóò sì máa wélé iná lójú àwọn ọmọ pé ìyá yín onírìnkùnrin sẹ́ra ago tó tó dé. Gbogbo eléyìí wọ́n nínú tí a lè fi tírẹ́ẹ̀nì àwùjọ mùsùlùmí tí ó fi dé lérò dáadáa, òun ní kó jẹ́ pé láti kékeré láti kọ́ àwọn ọmọ wa kí wọ́n jẹ́ lérò dáadáa, kí wọ́n sì lóhun tí Al-Imam Ibn Sirina wí yìí. Kọ́dà bá a bá rí pé ní báyìí ṣe nǹkan kan tí ò yẹ kó ṣe, naltamisu lahu udhra, àwa ni ká kọ́ máa bá wà wá wí. Bá a bá tiẹ̀ wá rí ibì kankan gbé kà pé a rí excuse kankan fún, ká tún wá kọ́ra wa débi ká máa wí pé a bóyó ní nǹkan kan tó fà á tèmi ọ̀mà. Èyí tó bá sì rú wa lójú, Al-Qur'ani ní ẹ béèrè ẹ ṣèwádìí. Mo kí yín lánàá bẹ́ẹ̀ ti dá mi lóhùn, bẹ́ẹ̀ ti dá mi lóhùn kọ́hùn. Mo fóònù yín gbà báyìí, fóònù yín ríngì several times ẹ gbé. Fatabayyanu, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ọ̀yànjú ń bi eléyìí, yóò sì já jìnà sí ma wá gbèrò Abú èyí tí padà dọ̀tẹ̀, tí padà di àìnífẹ̀ẹ́ ara ẹni. Ọlọ́mọsà jogún fẹ́, ọlọ́mọsà jogún fẹ́ràn ara wa sí gbogbo àwùjọ àwa mùsùlùmí, káwá róore tọ́lọ̀ lọ́wọ́ ń bẹ̀ láyé àti lálkìyàmà. Allahumma ansur man nasara hadha ad-din واخذل اللهم من خذل الإسلام والمسلمين. اللهم اشف مرضانا ومرضى المسلمين، واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك. اللهم انصر إخواننا المظلومين المضطهدين في كل مكان. اللهم انصرهم على أعدائك أعداء الدين. اللهم انصر الداعين إلى كتابك وسنة نبيك صلى الله عليه وسلم في كل مكان. اللهم انصرهم على من عاداهم ظاهرا أو باطنا، إنك على نصرهم لقدير.
اللهم انصر ولاة أمورنا في كل مكان. اللهم ارزقهم البطانة الصالحة. اللهم ارزقهم البطانة الصالحة. اللهم ارزقهم بطانة صالحة. اللهم واهدهم إلى ما فيه صلاح العباد والبلاد، إنك على كل شيء قدير. وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.